Happy birthday to you, Abibat Abọ́lájí. Ìgbà ọdún ọdún kan ni.
Abibat Ọmọbọ́lájí, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan.
Happy birthday to you, Sister Abibat. I wish you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni.
Happy birthday to you, Abibat Abọ́lájí. Èèyàn Àkànní mi. Wish you good life.
Happy birthday to you, Abibat Abolaji. Long life and prosperity.
Happy birthday to you, Abibat Abọ́lájí. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan nínú owó, ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn.
Happy birthday to you, Abibat Abọ́lájí. Long life and prosperity. Inú owó, inú ọlá, inú àlàáfíà, inú ìfọ̀kànbalẹ̀. Àní ṣe ní ìnira.
Life and prosperity, more money into your account, more good life, more meaningful life, more existences. Ẹ máa ṣe nígbànígbà ní ayé lágbára Ọlọ́run. Ẹ ní ṣe nínú àárẹ̀, ẹ ní ṣe nínú àìlera lágbára Ọlọ́run. Nínú ẹ̀mí gígùn àti àlàáfíà òun lẹ ti máa máa ṣe.
Ìgbà ọdún ọjọ́ kan ní nínú owó, ìfọ̀kànbalẹ̀, àìkú baálẹ̀ ọ̀rọ̀ bíjà Rasulullah. Amen to all your secret prayer. Lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè. Eléyìí ò wá ní jẹ́ àṣemọ́.
Happy birthday, Abibat Abolaji. Long life and prosperity, age with sufficient grace. Ìgbà ọdún ọdún kan.
Èní ní ṣàyájọ́ ọjọ́ ìbí ẹ̀, mo ní kó o pẹ́ láyé, kó o má ṣe tẹ̀mí inú sáré lọ́lá Elédùmarè ọba tó dá ọ sáyé.
Happy birthday to you, Abibat. I wish you long life and prosperity. Ìgbà ọdún ọdún kan òní fún lè ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Nínú owó ńlá, inú ọlá ńlá, inú ìdùnnú, ìfọ̀kànbalẹ̀, àìkú baálẹ̀ ọrọ̀ lẹ máa ti ṣe lọ́dún tó ń bọ̀ wá, ẹ̀ nílò nínú ìnira o.
More money, more bless, more grace. Òjòjò ní sowó kó mọ̀ lọ́jà kókó kó lárọ́ tá a lè. Wọ́n ọdún tó ń bọ̀ nínú owó, nínú ọlá tí ń ṣe balẹ̀ ọ̀. I wish you all the best in good health, which is abundant. We love you.
Owó, ìgbéga, àìkú baálẹ̀ ọrọ̀. Sister Abọ́lájí, ẹ̀ ní fi eléyìí ṣe àṣemọ́ ní agbára Ọlọ́run ọba.
Máa celebrate more years on earth. Happy birthday once again.
Ẹ̀yin tẹ́ ṣe tọdún yẹn máa ṣe tọdún tó ń bọ̀. Ẹ máa ṣe 200, ẹ máa ṣe 300, ẹ máa ṣe 400, ẹ máa ṣe 500, ẹ máa ṣe 600, ẹ máa ṣe 700, ẹ máa ṣe 700, ẹ máa ṣe 800, ẹ máa ṣe 900 ní agbára Ọlọ́run, inshallah. Ẹ̀yin tẹ́ ṣe tọdún náà ni máa ṣe tọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Nínú owó, nínú àlàáfíà òun lẹ ti máa ṣe. Happy birthday.
Ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀, tó o bá taṣọ àgbà mọ́lẹ̀ nígbà ìgbà wọn máa bá mi dáríjì ọ́ ní ọmọdé ayé á bá mi fowó wá ẹ rí, àgbà ayé á bá mi fowó wá ẹ rí.
Life ahead, long life and prosperity nínú owó, nínú ọlá. I wish you more success ahead.
Lọ́lá Elédùmarè ọba tó dá o ò ní rámáyé, o ò ní kánjú kú, o ò ní farasínú kú, ológo ọmọ ní o ò ní sọnù mọ́ wà lójú lọ́lá Elédùmarè ọba.